Because we are a third world country.
The Controller, Oyo Osun Area Command of Nigerian Customs Service, Dr.
And custom officers and journalists should know that. Even journalists should know better than me.
Ben Oramalugo, revealed that the command generated the sum of 6,335,842,600 naira for the month of May.
As I told you, the terrain is very, very, very volatile.
Speaking on the command's vigorous stance against smuggling activities within its jurisdiction, which has resulted in significant interceptions and seizures between April 17 and June 13, 2024, the command, he says, is determined in its fight against smuggling.
Through collaboration with relevant stakeholders, intelligent driven operations coupled with enhanced surveillance along our borders, and the deployment of advanced technology, we will continue to demonstrate exemplary professionalism to ensure a safer and more prosperous future for all Nigerians.
The seized commodities included 600 bags of 50 kg foreign parboiled rice, 123 pieces of used tires, 504 wraps of cannabis sativa. Others are 274 25-litre kegs of premium motor spirit, which has been auctioned due to the inflammable nature, a used Mercedes truck worth 30 million naira, a used Nissan Caravan worth 12,590,000 naira. The handing over of the illicit drugs to the representative of the Assistant Commander, Narcotics, Oyo State Command of the NDLEA, Valentine Ene, Controller Oramalugo says it is in the spirit of inter-agency collaboration.
So I wish to commend him and to tell him and to thank you for a job well done.
He reaffirmed the area command's unwavering commitment to combating smuggling. In Ibadan, Yemisi Ajagun, NTA News.
Because we are a third world country.
Ọ̀gá iléeṣẹ́ aṣọ́bodè fún ẹkùn Ọ̀yọ́ àti Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Ben Oramalugo ni ó ti sọ wípé níṣe ni àjọ náà ní ẹkùn Ọ̀yọ́ àti Ọ̀ṣun ni wọ́n pa owó tó lé ní bílíọ̀nù 6 fún oṣù karùn-ún ọdún 2024.
And the custom officers and journalists should know that. Even journalists should know better than me. As I told you, the terrain is very,
Nígbà tó ń fìdí rẹ̀ múlẹ̀ lórí bí àjọ náà ṣe ń jà fitafita láti rí wípé owó fàyàwọ́ ó di ohun àfìsẹ́yìn.
very, very volatile.
Ó ní àwọn nǹkan tí àjọ náà rí gbà tí wọ́n sì gbẹ́sẹ̀ lé láti ọjọ́ 17 oṣù kẹrin títí di ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024 yìí ni àwọn gbà láti fi gbógun ti ìwà fàyàwọ́ ní orílẹ̀-èdè yìí. Lára àwọn ohun tó ní àjọ náà rí gbà ni a ti rí àpò ìrẹsì tí wọ́n ń pèsè láti òkè òkun, àwọn táyà èyí tí wọ́n ń kó wọlé náà láti òkè òkun, igbó lóríṣiríṣi àti epo pẹntiró èyí tí wọ́n rọ sínú kẹ́ẹ̀gì tí wọ́n fẹ́ lọ tà. Ó ní epo pẹntiró yìí òun ni àwọn ti lù ní gbàǹjo nítorí bí ó ṣe máa ń jóná. Bákan náà ló ní àwọn gba ọkọ̀ Mercedes tírọ́ọ̀kì kan, bẹ́ẹ̀ náà ni wọ́n tún gba ọkọ̀ Nissan kan tí owó wọn jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù. Ní báyìí ná, wọ́n ti wá jọ̀wọ́ oògùn olóró èyí tí wọ́n ti gbà fún ẹni tó ṣojú ọ̀gá NDLEA ní ẹ̀ka tó ń rí sí oògùn olóró, ìyẹn Valentine Ene tí ó ṣojú ọ̀gá wọn. Ọ̀mọ̀wé Oramalugo ló ní àjọ náà kò ní tẹ́tí nídìí iṣẹ́ rẹ̀ láti rí i pé owó fàyàwọ́ kò rí ẹsẹ̀ fi múlẹ̀. Yemisi Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.